Sọ sáà, ẹ káàsán máa mú kí gbogbo ẹ̀yin dà bàbá àtẹ̀yin màmá tí ẹ̀ ń wò mí. Akú dédé àsìkò, akú bójú ọjọ́ ṣe rí, akúkọ́ lè da ìlú wa yìí o. Ẹ jọ̀ọ́, ẹ̀yin bàbá, ẹ̀yin màmá mi, ẹ máa wọ pé wọ́n ní Lady K Ìfẹ́ Olúwa Show, ọmọ yín èwo ló tún mú wá fún yín? Èsì ọ̀rọ̀ fún bàbá Ọbásanjọ́ látẹnu ọba tó mú yes yes, látẹnu ọba tó gbáski, látẹnu ọba tí kì í ṣọba tẹnu kọlọ́run fi orí jòkó ọ̀run. Èsì ọ̀rọ̀ lélẹ̀. Ká tó wá tẹ̀síwájú nínú èsì ọ̀rọ̀ fún bàbá Ọbásanjọ́, ẹ kọ́kọ́ bá mi gbójú ayọ̀ sókè, ẹ bá mi wo fídíò tí ẹ ń wò yìí, ẹ píkṣọ̀ tí ẹ ń wò yìí. Ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, ẹ wo píkṣọ̀ tí ẹ ń wò ní ẹ̀gbẹ́ mi yìí. Ẹ jọ, kí lẹ rí nínú píkṣọ̀ yìí? Ẹ bá mi wò ó. Last last, àfìgbà tẹ̀yin ọba wọ̀nyí tẹ́ ẹ fi ra yín ṣẹ̀sìn, èmi ò mọ bá ṣe ń kánú kò fi sọ̀rọ̀ fàgbàlagbà sápàtàrà. Ẹ gbọ́ mi, sápàtàrà lọ̀rọ̀ Lady K. Èmi ò mọ bá ṣe ń lo indirect fi báyọ̀ sọ̀rọ̀. Ọmọ ọ̀sán ni mímí, ò ń ṣọmọ òru. Ẹ gbọ́ mi, ọmọ ọ̀sán ló bí ọmọ òru. Ọmọ ọ̀sán ní Lady K, kì í ṣọmọ òru tó máa máa lo àdàpè èdè, àdàpè ọ̀rọ̀. Kí ló ń jẹ́ bẹ́ẹ̀ lọ́dọ̀ Lady K? Bẹ́ẹ̀ ni ẹ ṣe tóbi ló ṣe máa jù gbálẹ̀ gbàgà ò sápátàrà ni. Ẹ wo píkṣọ̀ tẹ́ ẹ wò lẹ́gbẹ̀ẹ́ mi, ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, ẹ máa bá mi share. Kí lẹ̀ ń wò ń tà? Àwọn balẹ̀ káàárọ̀ òjìrì, wọ́n ṣàpadà fira wọn ṣẹ̀sín tán finally. Ẹ wo bí wọ́n ṣe fira wọn ṣẹ̀sín. Wọ́n ní orí adé kì í sùn ta. Ẹ wo dídí adé ọba ládé ní ilẹ̀ ńlẹ̀. Nǹkan ṣe wá, wọ́n ti get àwọn balẹ̀ káàárọ̀ òjìrì. Ẹ wo dídí ọba, ẹ wo adé, ẹ wo circle round tẹ́ ẹ rí yẹn, circle red yẹn, adé ọba lẹ́ ń wò lẹ́lẹ̀ yẹn ní gbangba wálíà. Ọ̀pá àṣẹ àwọn ọba wa òun lẹ́ ń rí tí wọ́n dájọ́ sínú fọ́tò tẹ́ ń wò yìí ní gbangba wálíà. Kí ló ṣẹlẹ̀ sí ìran Yorùbá? Ta ló ṣépè fún ìran Yorùbá? Ta ló ṣépè fún wa ní ilẹ̀ káàárọ̀ òjìrè? Ta ló ṣe wá? Ta ló get wa? Ta ló fi ìran Yorùbá ré? Ta ló fi ìran Yorùbá ré? Ẹ wo fọ́tò tí ẹ ń wò yìí dáadáa, ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi. Kò sí nǹkan méjì tí ẹ ń wò ń bẹ̀ o: ọ̀pá àṣẹ àti adé. Orí adé ti sunlẹ̀, orí adé ti wọ́lẹ̀, orí adé ti ṣẹ̀sín. Òun lẹ́rí tí wọ́n tò jọ yẹn. Adé ọba aládé ilẹ̀ káàárọ̀ òjìrè, òun lẹ́ ń ṣe kí ni yẹn? Òun lẹ́ ń wò yẹn. Òun lẹ́ ń ṣe kí ni? Ó ti dójú ẹ̀. Òun lẹ́ ń wò yẹn o. Adé àwọn ọba wa, òun ló ṣe kí ni? Òun ló ṣe fàájì. Tẹ bá ń gbọ́ fàájì ẹlẹ́lẹ́, fàájì kẹlẹ́lẹ́, fàájì kẹlẹ́lẹ́, fàájì kẹlẹ́lẹ́, adé ọba nílẹ̀ńlẹ̀, fàájì kẹlẹ́lẹ́, adé ọba Yorùbá nílẹ̀ńlẹ̀, fàájì kẹlẹ́lẹ́, adé ọba aládé nílẹ̀ Yorùbá, fàájì kẹlẹ́lẹ́. Ẹ wá ayé àwọn ọba wa. Òun ló dífá fún bàbá Ọbásanjọ́, tí bàbá Ọbásanjọ́ ṣe wò sùsù, tí wọ́n fi wọ́n ṣẹ̀sìn, tí wọ́n fi wọ́n ṣe ẹlẹ́yà nígbà ayé Aláàfin Ọ̀yọ́. Bàbá Ọbásanjọ́ ò jẹ́ dánwó eléyìí wò. Nígbà ayé bàbá wa Ọ̀nìrìṣà tàná, àbí kí ló ti ń pè wọ́n? Ẹ́ kí ló ti ń pè wọ́n? Ọba wa àná ti Ifẹ̀. Eléyìí ò gbọ́dọ̀ ṣẹlẹ̀. Wọn ò tó bẹ́ẹ̀ kí wọ́n peṣẹ́ fún wọn. But nísìn, ẹ wo ohun tó ń ṣẹlẹ̀. Ẹ̀yin èèyàn, ṣe rí pé nǹkan ti ṣe wá nílẹ̀ káàárọ̀ òjìrè? Ẹ wo ẹ̀sín, ẹ wo àbùkù tó ń kan orí adé, tó ń kan àwọn ọba wa. Ẹ wo bí wọ́n ṣe ń kàbùkù ní gbangba wálíà. Now, ẹ wá bá mi gbọ́ èsì ọ̀rọ̀ látẹnu bàbá mi. Ẹ gbọ́ láti ẹnu bàbá mi, ikú bàbá yèyé, Aláàfin Aláàfin Ọ̀yọ́ tí wọ́n wàjà, ẹ bá mi gbọ́, ẹ bá mi gbójú ayọ̀ sókè, ẹ gbọ́.
Mo bú gbogbo àwọn kọmíṣánná tó jókòó múlẹ̀ ẹ̀gọ́ Aláàfin wa sépò tó fi ń sí náà kò ní í dá fún gbogbo yín. Ẹ ń wò mí tí mo dé, ẹ dìde kẹ́ ẹ dọ̀bálẹ̀ ṣé torí sẹ́tẹ̀ gbà lọ́dọ̀ rẹ̀. Ìwọ gómìnà yìí, nígbà tèmi ti ń lọ ọkọ̀ tí mo wà ní insurance tí mo ti ń lọ ọkọ̀, ó ṣẹ̀ṣẹ̀ jáde secondary school, òun wáṣẹ́ tó ṣe. 1948.
Kí lẹ gbọ́ lẹ́nu Aláàfin yẹn? Aláàfin ní tí àwọn bá dé ibì kan tí kò sí bí oyè ẹ ṣe fẹ́ jẹ́, tí ò bá dìde kí àwọn máa ṣépè fún ẹ. Wọ́n níjọ́ kínní àná tí àwọn débì kan, àwọn senator kan jókòó lọ, wọ́n lè pè làwọn bùlù wọn pé Aláàfin wọlé, ẹ jókòó. Ibẹ̀ ni bàbá Ẹbọra Òwu. Ẹ wo, ẹgbọ́ nǹkan tí Ẹbọra Òwu, ẹgbọ́ nǹkan tí àwọn sọ. Ká wá ṣe kí ni, ká wá jọ gbé yẹ̀wò síra wọn. Ó ti get started, ó ti dójú ẹ̀. Ẹ bá mi gbọ́, ẹ bá mi gbọ́ títí Ẹbọra Òwu. Ó yá, à ń gbọ́.
Ẹ̀yin lọ́balọ́ba, orí adé, mo kí yín kú jókòó. Ẹ ṣe tẹ́ wà ń bí, ṣùgbọ́n ẹ jẹ́ kí n sọ nǹkan kan. Ibi tí gómìnà bá wà tàbí president bá wà, kò sí ọba náà ó ní láti dìde fún gómìnà tàbí fún president. Ẹ dìde. Ẹ jókòó.
Ah, e shock you? Stand. Ẹ jókòó.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, nílẹ̀ káàárọ̀ òjíire, nǹkan méjì là ń bọ̀wọ̀ fún, among others. Age, ọjọ́ orí àti ipò. Gómìnà ní ipò tójú tí ẹ ní ọba lọ nígbà tó bá ṣe ń ṣe gómìnà. Tó bá ṣe, tí ò bá ṣe gómìnà mọ́, even nígbà tí mo ṣe president, mo ń dọ̀bálẹ̀ fọba, ṣùgbọ́n tí n bá wọ yàrá, ọba ó dọ̀bálẹ̀ fún mi. So ẹ jẹ́ kí a gbé àṣà wa, ká gbé lárugẹ.
Hey, ẹ wo bí bàbá Ọbásanjọ́, bí wọ́n ṣe fi àwọn ọba ilẹ̀ káàárọ̀ òjíire pa Mìdín. Ẹ wo bó ṣe peṣẹ́ fún wọn, ẹ wo bó ṣe peṣẹ́ fórí adé nígbà tó rí adé tí ń lọ party tó sì ṣí adé sílẹ̀, nígbà tó rí adé tí ń lọ party tó ti ń to ọ̀pá àṣẹ tó ti ń tò sílẹ̀, nígbà tó rí adé tí ń lọ party tó ti ń jó alanta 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 alanta, nígbà tó rí adé tí ń lọ party tó ti ń lọ́wọ́ níwájú eléré, nígbà tó rí adé ti joyè olè oníjẹkújẹ, nígbà tá ní kí wọ́n dìde sí ọ̀rọ̀ Yorùbá Nation, wọn ò máa dìde. Bàbá mi Ẹbọra Òwu, ikú ò ní pa yín mi níwá yín tì. Ẹ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ní, ẹ ṣì máa bá wa díù pẹ̀lú àwọn ọba ìgèdè. Lọ́ba níta ló sọ bẹ́ẹ̀, Lady K Ìfẹ́ Olúwa ṣò. Nígbà tá ní kó dìde sí ọ̀rọ̀ Yorùbá Nation, wọ́n jókòó, wọ́n ga pa, wọ́n sọra wọn di fàdà, wọ́n sọra wọn dọlọ́run. Ẹ wo bó ṣe lọ ṣẹ̀sín níta gbangba. Bàbá Ọbásanjọ́ tí ẹ pẹ́ṣẹ́ fún yín tó irú bá ṣe sọ pé ẹ dìde yẹn, ṣé ló yẹ kó sọ fún yín pé yá ẹ dọ̀bálẹ̀, ẹ ṣe floor jump, kẹ́ kọ́ dìde, kẹ́ kúrú kẹ́ ga, kẹ́ ṣe kúrú máa ga o, kó gbé Jésù ga o, gbé ga, bẹ̀rẹ̀ mọ́lẹ̀, kó gbé aláwù ga, gbé ga, ìṣẹ̀ṣe làgbà, kó gbé ṣẹ̀ṣe ga o, gbé ga. N tó yẹ kó ṣe fún yín nìyẹn, n tó yẹ kó ṣe fún àwọn ọba yìí nìyẹn. Nítorí pé kí ni? Ẹ ti dójú ti gbogbo ìran Yorùbá, ẹ ti bà ìran Yorùbá ní ojú jẹ́, ẹ ti jẹ́ kí a mọ̀ ní ilẹ̀ káàárọ̀ òjìrè wípé a ní ọba, olóṣèlú nìkan la ní nílẹ̀ káàárọ̀ òjìrè. Ẹ ti jẹ́ ká mọ̀ wípé ẹ wúlò fún wa, ìtorí ìran Yorùbá jọba, nítorí ìran olóṣèlú lẹ ṣe jọba. A ní kí gbogbo yín dá sí ọ̀rọ̀ Yorùbá Nation, ẹ kọ̀, ẹ fà akẹ́kọ̀ọ́ rí ẹlẹ́ni dá sí. Ẹ wá wo bẹ́ ṣe ṣẹ̀sín, ẹ wo bẹ́ ṣe ṣẹlẹ́yà.
Nígbà ayé ikú bàbá yèyè, ta ló jẹ́ daṣọ owó ẹ̀ ṣe wò? Ta ló bí ire kó dánwó ẹ̀ wò? Ṣé àrí fọ́tò ní ibi tó bá sọjọ́ tí ń dọ̀bálẹ̀ fáláàfin Ọ̀yọ́? Gbogbo ẹ̀ máa lárí. Ẹ̀yin èèyàn, ẹ jẹ́ kí n tún bá yín gbè mí wá. Ẹ tún bá mi sáré wo eléyìí. Mò ń bọ̀, mò ń bọ̀, mò ń bọ̀. Òun kọ́ lélẹ̀. Ó pọ̀ yẹ́yẹ́yẹ́, àbí kò sí nítòsí? Ẹ ikú bàbá yèyé mà ní. Odidi ikú bàbá yèyé nígbà ayé wọn, ta ló jẹ́ dáṣọrú ẹ̀ ṣòro? Ta ló bí ire kó dánwó ẹ̀ wò? Ó yá, ẹ wo bàbá Ọbásanjọ́ pẹ̀lú Aláàfin. Ẹ wò wọ́n, ẹ wò wọ́n. Bàbá Ọbásanjọ́ nìyẹn o pẹ̀lú Aláàfin Ọ̀yọ́. Àwọn lẹ́ ń wò yẹn o, àwọn lẹ́ ń wò yẹn o. Ó yànnà àwọn ọ̀ṣẹ́ ní kálàfin bálàfin ṣe rí àwọn táwọn ń bọ̀ yẹn. Bàbá Ọbásanjọ́ ṣe sọ wípé yá Aláàfin, dìde dúró fún mi. Ẹ rí pé wọ́n tẹ̀ ni. Ká níbi tí àyè ti gba bàbá Aláàfin, tí bàbá Aláàfin wà ń jókòó ni, bàbá Ọbásanjọ́ tó bẹ́ẹ̀, ó máa dọ̀tọ̀ ni, ó máa nà án gbalaja ni. Ẹ wá wo bó ṣe fi àwọn ọba ilé iṣẹ́ ẹ̀sìn, bó ṣe fi wọ́n ṣẹlẹ́yà. Ó pèsè fún wọn, wọn ló yá dídé dúró. Tẹ bá ti rí governor, kẹ́ dìde. Tẹ bá rí president, kẹ́ dìde. Tẹ bá rí senator, kódà tẹ bá rí councillor or chairman street, chairman street, ẹ tẹ bá rí chairman street lébi tí Lady K gan gbé, kẹ́ dìde, kẹ́ ṣe kí ni, kẹ́ kí, kẹ́ ṣe ẹ lẹ́ o bàbá, kẹ́ pẹ́ fódìdí ọba aládé. Ẹ̀yin ọmọ Yorùbá, ṣe tí rójú ayé lóde? Gbogbo ẹ̀yin, ẹ má sọ̀rọ̀ sọ́ba, ẹ má bu ọba. Wọn bá yín bú wọn, wàá pọ́n wọn lẹ́ni o, ṣùgbọ́n wọ́n fira wọn ṣẹ̀sìn, wọ́n fira wọn ṣẹlẹ́yà lọ́wọ́ bàbá Ọbásanjọ́. Bàbá Ọbásanjọ́ tẹ̀sí wọn lójú, wọn yẹ̀yẹ́ wọn yákàyàká, wọ́n bloody fool wọn, wọ́n rán wọn sílé. Ó láti kẹ́ mo fọ́ o. Inú mi dùn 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 dùn. Nǹkan tí ṣàwọn balẹ̀ Yorùbá dé àbí ẹ ìjáyà gbé fún Ìgbòho ṣà. Ó yẹ wà bàbá Akíntóyè, ó yẹ wà ń bẹ̀. Àwọn ọmọ kan nìyẹn, wọn iṣẹ́ ọmọ àlè. Àwọn tó ní ká gba Yorùbá Nation, kójú èèyàn bá wáyé rí rẹ́dẹ̀rẹ́dẹ́, kọ́yẹ́ fi yín ṣẹ̀sìn, kọ́yẹ́ fi yín ṣẹlẹ́yà. Ṣé bẹ́ẹ̀ ní tiwọn báwo ni má jà túálẹ̀ bàbá mi, bàbá Akíntóyè, túálẹ̀ sà. Ẹ fi wọ́n sílẹ̀ kó máa jẹ breakfast wọn nìṣó. Ẹ fẹ́ ẹ kú, ẹ tí ì rí kẹ̀kẹ́, ẹ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Ẹ jọ, tó bá tún níta ló tún ṣe lè, ẹ jẹ́ kó máa yé wọn pé Lady K ni Ìfẹ́ Olúwa ṣò kò pé méjì. Ẹ èmi gangan lèmi, wọn ní fẹ́ lòmí ṣe mí. Bó ṣe jẹ́ nìyẹn. Ẹ jẹ́ má gbàgbé, gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ ra body cream tó wà pa, ẹ̀yin ìyàwó kábíyèsí, ẹ bá mi ṣe, ẹ bá mi tag àwọn kábíyèsí ilẹ̀ Yorùbá. Lady K Ìfẹ́ Olúwa ṣò ó ń ta àwọn cream tó dáa àti ọṣẹ tẹ́ lè máa lò. Ìlú UK ni wọ́n ti ṣe. Tẹ́ bá nídìí ẹ̀, WhatsApp number mi lẹ́ ń wò lójú screen yìí. Ó dá fẹ́yìn náà gan-an, ó nice bàjẹ́. Gbogbo body yẹn á sexy, so that tẹ́ bá tẹ̀lé àwọn bàbá lọ party, wọ́n lè mọ̀ pé yes, ọmọ ọlọmọ tó bá gbé wá sóde. Danari Skin Products, àwọn ọṣẹ ìwẹ̀ lóríṣiríṣi tẹ́ lè máa lò láì lo cream. Bí skin yín bá ṣe rí lọ́ ṣe máa fún yín. Ọṣẹ lélẹ̀, ọṣẹ lélẹ̀, ọṣẹ lélẹ̀, èyí tó bá máa bá skin yín mu, òun ní iléeṣẹ́ Danari máa ṣe kí ni ló máa supply fún yín. Ìlú UK ni wọ́n ti ṣe, kò sí country tí wọn kì í send ẹ lọ. Òun lèmi Lady K náà ra ń lò tí mo fi ṣe kiri, tí mo fi maintain skin mi. Ó lẹ́tìkẹ́. Òun ni tẹ́ bá dẹ̀ fẹ́ cream, fast number, èyí tẹ́ lè tètè lò tí body yẹn máa tètè ṣá prápra, tó máa ṣá normal, òun lélẹ̀. Ọṣẹ àti cream ni ó wà, ó confam. Ẹ̀yin tẹ́ bá ní pimples, Pimples, kò sí bó ṣe lè pọ̀ tó lójú yín, ó máa disappear. Ẹ pè mí bákan náà. Ẹ má wàá gbàgbé, gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ ra àgúnmu àbí àgbo high blood pressure, diabetes, manpower, jẹ̀díjẹ̀dí tá a mọ̀ sí pile, àti back pain, body pain, gbogbo ẹ̀yin tẹ́ bá nídìí àwọn àgbo àti àgúnmu tí ẹ lè lò, contact me on my WhatsApp. Let me give you TL Natural Herbal Company number. Their product is very nice. I'm using some of it. Mo ń lò lára àwọn product yẹn, which is very good, very nice. If you have fibroid, message me on my WhatsApp. Let me connect you mọ́ TL Natural Herbal. Tí bá connect yín mọ́ wọn, wọ́n máa fún yín ní Product tí ẹ máa lò, fibroid yẹn ẹ máa disappear. Mi ò lè lóyún, fibroid ti di ilé ọmọ, fibroid ti gẹ̀rẹ́gẹ̀ jígẹ̀ síkùn, gbogbo ẹ máa ṣe kí ni piao, ẹ máa róyún ní o. Ó sure, ó confirm. Àwọn tó ti fún wa ní testimony pọ̀, kódà mi ò lè máa gbé wá sórí íńtánẹ́ẹ̀tì ni kẹ́ wo bí àwọn èèyàn ṣe ń ṣe kí ni, bí fibroid ṣe ń jábọ́ ní ojú ara àwọn èèyàn tí Ọlọ́run gbà kóso. Èmi kò rí wẹ̀rí láyé mi. I was surprised pé hey, I was even scared ká tó wá mọ̀ pé fibroid ló jáde, kò sí nǹkan kan mọ́. A lot of people, ẹlòmí tó yẹ pé period ẹ̀ gan ti ń fail, ló ti ń ṣe yàmàyàmà láì tí dàgbà, ẹ pè mí kí n fún yín phone number iléeṣẹ́ tí Natural Herbal. Wọ́n fún yín láwọn product tẹ́ máa lò tó máa flush ẹ̀, tí period yín máa ṣe kíni, tó máa regular, tó máa wá lásìkò tó yẹ kó wá. Gbogbo ẹ̀yin daddy tí nǹkan ọmọkùnrin yín kéré, ẹ pè mí kí n fún yín phone number iléeṣẹ́ tí Natural Herbal, kí wọ́n fún yín ní nǹkan tẹ́ máa fi boost ẹ̀. Ẹlòmíì, jẹ̀díjẹ̀dí ti pa lóko, nǹkan ọmọkùnrin òun gbéra dáadáa mọ́, wọ́n ti weak sára, wọn ò lè ṣe dáadáa mọ́. Ẹlòmíì tó bá ti lè ṣe ẹ̀kan, àfi kó wọ bedroom lọ́wọ́ lẹ́ẹ̀mejì kára yẹn tó lè padà bọ̀ sípò, kó tó lè boost. Boost yẹn náà kò dẹ̀ ní dàbí lọ títí. Gbogbo ẹ̀yin tẹ́ bá ní irú condition bẹ́ẹ̀, ẹ pè mí lórí WhatsApp number mi tẹ́ ń wò lójú screen yìí, kí n fún yín ní phone number iléeṣẹ́ TL Natural Herbal. Mo dàgbà, mi ò dóbò mọ́, oko yín ò lé ní o. Tí ara yín bá move tó kó balẹ̀, ẹ̀ dòbò. Mo ti dàgbà dé stage kan, mi ò lè ṣe period mọ́, ó lójú stage o. Ìyá 60 years ń bímọ o. So ẹ pè mí kí n fún yín phone number iléeṣẹ́ TL Natural Herbal. Ọ̀gá ni wọ́n. Wọ́n ní àwọn product tó mú yes, àwọn product tó wà pa gidi, tó yẹ pé tí ẹ bá lò, àlàáfíà pípé máa jẹ́ titi yín, ara yín á padà bọ̀ sípò, ẹ̀yin Ọlọ́run lógo. WhatsApp number mi òun lẹ́ ń wò lójú screen. Nàìjíríà ni wọ́n ti ń ṣe àwọn product iléeṣẹ́ TL Natural Herbal. Egbòogi ní. Gbogbo ẹ̀yin 39 blood pressure lọ́jọ́ pípẹ́, ẹ pè mí kí n fún yín phone number iléeṣẹ́ TL, kẹ order fún àgúnmu. Tẹ bá ti lo ẹ nídàá ti lògùn mọ́, BP yín máa ṣe kí ló máa padà, kò dẹ̀ ní high mọ́. Bákan náà, gbogbo ẹ̀yin tẹ ní diabetes, gbogbo ẹ̀yin tí diabetes ń dà láàmú, ẹ pè mí kí n fún yín phone number iléeṣẹ́ TL Natural Herbal, kí ẹ ra product wọn, kẹ́ lò kí diabetes kó lọ, kálàáfíà kó tó yín lára. Diabetes kì í ṣe nǹkan tó dáa ní àgọ́ ara. Diabetes yẹn là ń pè ní ìtọ̀ ṣúgà, kì í ṣe nǹkan gidi ní àgọ́ ara. So ẹ pè mí kí n fún yín phone number iléeṣẹ́ TL Natural Herbal. Ọ̀gá ni wọ́n níbi kí a fi ewé àti egbòogi ká fi tún àgọ́ ara ṣe, gbogbo ara tó ti kú kó padà bọ̀ wá sípò. Mo dúró, mi ò lè dúró, ara ríro ni ṣáá ní gbogbo ìgbà. Ẹlòmíì ti jẹ shock, jẹ shock, jẹ shock. Ẹlòmíì tí ó bá ti lògùn, ara ò gbádùn, kò gbádùn body ẹ̀. Ẹ pè mí kí n fún yín ní phone number iléeṣẹ́ TL Natural Herbal. Eléyìí confam, ó kúrò ní làláì. Mo ti ra oògùn, mi ò ríṣẹ́ ẹ̀ nóbi iléeṣẹ́ TL Natural Herbal. Ẹ gbá wọn láago, ẹ ṣàlàyé fún wọn. Bẹ́ẹ̀ bá dẹ̀ ṣe ń lo àwọn product yẹn, bó bá ṣe ń lọ sí ẹ̀yin gan, ẹ padà wá fún Lady K lábọ̀ ọ̀kẹ́ ṣe kí ni, kẹ́ send message sí TL bó bá ṣe ń lọ sí. Ó confam gidi, ó sure. So bó ṣe jẹ́ nìyẹn. Ẹ ṣeun gan. Èyí ni èsì ọ̀rọ̀ láti ẹnu ikú bàbá yèyé. Ẹ ọba wa ò kú, ikú bàbá yèyé wọn ò kú, ọba wa wàjà ni. Èsì ọ̀rọ̀ nìyẹn. Ah, ọlọ́ka bímọ lẹ̀, ó bí oró. Àṣé ọ̀rọ̀ àgbà tí ò bá ṣẹ lówùúrọ̀, àṣẹ lọ́jọ́ alẹ́. Àṣẹ àwọn ọba wa kì í kú tòótọ́. Ẹ èmi ò tí ìrọ̀bà náà nísìn tó lè bọ́ síta tó lè challenge bàbá Ọbásanjọ́, ṣùgbọ́n ọ̀rọ̀ tí Aláàfin Ọ̀yọ́ sọ sílẹ̀, òun ní ọmọ jẹ́ òun kó dẹ̀ máa ró kìkìkì lọ́kàn gbogbo ẹ̀yin ọba tó kù tẹ́ ti gbóúnjẹ alẹ́ yín fọlọ́gbò jẹ. Ẹ ṣeun gan, ó dàbọ̀.